Àfi kí gbogbo àwọn ọmọ Yorùbá, pàápàá àwọn tí wọ́n rìnrìn àjò lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, kí wọ́n lọ́ọ́ ṣe ọ̀rọ̀ ara wọn ní ojú alákànfẹ́ ìṣọ́rí ni o. Pẹ̀lú bí àwọn ajínigbé tí gbàgbọ́ wà pé Fúlàní ni wọ́n, tí ìjọba ń pè ní báńdíìtì, pẹ̀lú bá tún ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn tó jẹ́ ojú ọ̀nà tó ṣe pàtàkì jù ní ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà, tí wọ́n sì tó ti ń jí àwọn èèyàn gbé. Ẹ rántí pé ní ìwòye ọdún tó kọjá, ìṣẹ̀lẹ̀ ìjínigbé pọ̀ kọjá sísọ lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn, débi pé gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn náà jọ pawọ́pọ̀ tó da àwọn ẹ̀ṣọ́ ààbò tí wọ́n dà wá sójú ọ̀nà nígbà náà, pàápàá àwọn Àmọ̀tẹ́kùn, láti máa dènà ìjínigbé. Ní báyìí, lásìkò tọ́pọ̀ ọmọ Yorùbá tí wọ́n gbàgbọ́ pé ìjínigbé ó ti ń dínkù ní ilẹ̀ Yorùbá, àwọn ará bí wọ́n mà tún ti bẹ̀rẹ̀ báyìí o, tó sì jẹ́ pé odidi èèyàn bíi 10 ni wọ́n máa jí kó ní ìrọ̀lẹ́ máa lẹ ọjọ́ Ajé, èèyàn ọjọ́ Monday tí í ṣe ọjọ́ 11 oṣù kejìlá tá a wà nínú ẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe kan tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, agbègbè Fìdíwọ́ lójú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ní àwọn oníṣẹ́ ibi náà tí wọ́n tó bíi 15, 15 armed men, iná mà ti dá àwọn mọ́tò tó ń kọjá lọ lódò tó bẹ̀rẹ̀ sí ní yìnbọn, tí wọ́n sì jí àwọn èèyàn bíi 10 tó jí wọn gbé wọnú igbó lọ. Èyí nìkan kọ́ o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé wọ́n yìnbọn lu obìnrin kan tó fẹ́ sá mọ́ wọn lọ́wọ́, bẹ́ẹ̀ náà tún yìnbọn lu ọkùnrin kan, èèyàn ọ̀gbẹ́ni Kasali Idris Adegoroye, ẹni ọdún 43, 43 years of age, tó sì jẹ́ pé obìnrin tán yìnbọn lu òun kú, ṣùgbọ́n tí Idris Adegoroye tó wà nílé ìwòsàn tó ti ń gba àtọ́jú lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn òbí ọ̀dọ́mọkùnrin kan tó ń jẹ́ Ọpẹ́yẹmí Fọlárìn, tó jẹ́ ọmọ ìjọ Redeemed Christian Church of God Miss House Block 10, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn, ni wọ́n jí àwọn òbí ẹ̀ gbé, tí wọ́n sì fi òun àti àwọn àbúrò ẹ̀ sílẹ̀ ní ojú títì. Nígbà tó ń fìdí ìròyìn múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, arábìnrin Ọmọlọ́lá Odùtọ́lá, ó ní lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó láwọn ti bẹ̀rẹ̀ sí ní máa wọnú igbó kiri láti rí àwọn oníṣẹ́ ibi náà mú. Bẹ́ẹ̀ ìlú ni ẹnìkan wà nílé ìwòsàn tí wọ́n yìn níbọn tó farapa, ṣùgbọ́n tó ní ìwádìí ti bẹ̀rẹ̀ o, àti pé gbogbo àwọn oníṣẹ́ ibi náà làwọn yóò lé kúrò nínú igbó. Níṣẹ́ lóminú máa ń kọ́ gbogbo àwọn ọmọ Yorùbá wípé lásìkò tí ọdún 2023 ń lọ sópin, tọ́pọ̀ àwọn èèyàn tó máa ń rìnrìn àjò ní làwọn oníṣẹ́ ibi tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, tí wọ́n tó ti fẹ́ máa jí àwọn èèyàn gbé, tí wọ́n sì ń ké sí ìjọba ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá láti tètè dìde sí ọ̀rọ̀ yìí ká má ṣe fọwọ́ lẹ́rán.